Hello, ẹ̀yin èèyàn mi. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o. A kú dédé ìwòyí, a kú bó ṣe ń lọ, a kú ìtẹ́tígbọ́ another story tuntun. Bẹ́ẹ̀ ni, ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ máa fetí yẹn máa gbọ́ àgbọ́yé àti àgbọ́yege. Ẹ ní fi gbúrò ìbànújẹ́ lórúkọ Jésù Olúwa wa. Amen. Wọ́n ní olórí Lizzy ó jáde tán. Dr. Lizzy ó jáde tán. Hey, Dr. Lizzy ní òun kẹ̀. Òun ò ní nǹkan kan tóun fẹ́ pamọ́ra o. Òun ò láṣìírí kankan tóun ní o tóun fẹ́ bò. Ó ní òun ò dẹ̀ ní bo àṣírí àwọn tó wà láàfin tóun jọ mọ̀, tí gbogbo wọn jọ mọ àjọmọ̀ àṣírí yẹn. Because wọ́n sọ pé nǹkan tóun gbọ́ sì ni pé àwọn alálẹ̀ láàfin wọ́n ń wá ẹni tó máa kọjú ìjà sí pẹ̀lú àwọn tí ò ṣòótọ́ fún kábíyèsí. Òun kẹ̀dẹ̀ rèé, òun ti yán kànkàn. Òun ò tí ẹ̀ díjọ́ kan tóun ro ibi sí kábíyèsí. But àwọn tó ṣe ibi sí kábíyèsí, òun mọ̀ wọ́n, òun dá wọn mọ̀. Pé tóun bá, bóun ṣe gbọ́, tóun ò dẹ̀ sọ, tóun dẹ̀ rí, tó rí pé wọ́n ṣe ibi fún kábíyèsí, tóun ò bá sọ, a jẹ́ pé àtohun o àti àwọn tó ṣe ibi, àtẹni tó gbọ́, tó dákẹ́ tí ò fẹ́ sọ, pé gbogbo wọn the same category kan náà. Ó dẹ̀ ti gbọ́ nínú announcement pé àtẹni tó gbọ́ o, àtẹni tó rí o, àtẹni tó ṣe ibi o, gbogbo wọn, ẹ̀ṣẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ kan náà ni gbogbo wọn máa jẹ. Elizabeth wá wò ó, ó lóun kẹ̀. Òun ò ní gba kú oníkú o, òun ò dẹ̀ ní kúkú ìyà. Tí èèyàn bá ti ẹ̀ fẹ́ kú, ṣé ó yẹ kó máa kúkú kéèyàn mọ̀ dí? So wọ́n ní bó ṣe jẹ́ nìyẹn. Ní Lizzy wá jáde, Dr. Lizzy jáde tán pátápátá. Ló bá ní now, òun máa sọ pé Ọba Frederick, gbogbo wa la mọ̀ Ọba Frederick, tóun àti kábíyèsí tán jọ ṣe gbọ́nmi sí omi ò tó ní time kan báyìí. Ọ̀tá náà méjèèjì jọ ń ṣe fúnra wọn. Ọ̀tá kábíyèsí. Òun ni wọ́n sọ wípé àwọn olórí tó ń gbé ẹjọ́ ààfin. Gbogbo bó ṣe ń lọ ní ààfin Ọ̀jájá, wọ́n náà lọ ń tò fún Ọba Frederick. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin, Ọba Frederick ń gbọ́ nípa ẹ̀. Pé ní báyìí pé gbogbo bí Ọba Frederick ṣe ń ṣe, pé ó ń wo kábíyèsí gẹ́gẹ́ bí pé Ọlọ́run ṣẹ̀dá ẹ̀. Kò sí respect, kò sí pé òun fẹ́ bá ṣọ̀rẹ́. Ó ṣà, wọ́n ní kò like kábíyèsí. Wọ́n ní kì í dẹ̀ ṣe pé bóyá kábíyèsí dẹ̀ fẹ́, àbí Ọba Frederick kàn dédé sọ wípé òun ò like kábíyèsí. Wọ́n ní gbogbo àṣírí tó wà nínú ààfin, gbogbo àṣírí nǹkan tí kábíyèsí ń ṣe, Ọ̀jájá ń ṣe, ó lọ wọ́n pé àwọn olórí wọ́n lọ ń tò fún Ọba Frederick. Wọ́n ní ṣe rí, ó ní wọ́n á sọ o. Báyìí káṣá, báyìí káwòdì, báyìí káṣá, báyìí káwòdì, lágbájá ṣe báyìí, tẹ̀mẹ̀dú ṣe, ó ní gbogbo ẹ̀ lòun mọ̀. Òun yá tètè jáde tán tó lọ sọ fún kábíyèsí pé àìmọ̀ o, àwọn èèyàn báyìí, báyìí, báyìí wọ́n lọ tú àṣírí fún Ọba Frederick o, òun ò dẹ̀ fẹ́ wàhálà. So nǹkan tó ju òun rí lòun yá tètè sọ kí ẹ̀ṣẹ̀ yẹn kúrò lọ́rùn òun. Wọ́n ní bẹ́ẹ̀ ni, okay, kò sí problem. Wọ́n ní abájọ náà, Ọba Frederick dẹ̀ ti ro kinní kan ẹjọ́ kábíyèsí sí gbogbo àwọn ọ̀rẹ́ wọn. Wọ́n ní no wonder tí ọba Aláàfin Ọ̀yọ́, wọ́n ní ìyẹn kedere, ìgbà wo ló ṣẹ̀ṣẹ̀ dé tó fẹ́ máa gun kábíyèsí gàlégàlé. Wọ́n ní gbogbo àṣírí kábíyèsí làwọn olórí yẹn ti tú fún Ọba Frederick. Ọba Frederick dẹ̀ ready láti máa ba kábíyèsí jẹ́.
Ẹ rí pé túláàsì làwọn obìnrin tí kábíyèsí lọ fi ayọ̀ ayọ̀ sọ láti gbé wọn sí ààfin. Nígbà tí kábíyèsí gbọ́ gbogbo eléyìí tó ti ń gbọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó ṣà ń gbọ́, tó ń gbọ́ lójoojúmọ́ náà sọ pé wàhálà wà láàfin Ọ̀jájá. Tó bá mú eléyìí, eléyìí ní èní, èmi rẹ̀ tún máa rí lọ́la. Tẹ́ bá tún rí another system míì, èmi rẹ̀ tún máa rí lọ́tùnla. Wọ́n ní gbogbo nǹkan táwọn olórí tó ń ṣe pé itú tó ń pa pé kò ṣe é kó. Wọ́n dẹ̀ ní kábíyèsí lé wọn lọ tí ìyàwó ò bá ṣe é fẹ́. Ibi wọn á dẹ̀ fún kábíyèsí láàyè. Wọ́n ní tápá ò bá ṣe é ṣán, wọ́n lèèyàn máa ń ka lérè o. Àmọ́ ó bí tó ibi tó ti jẹ́ ìyàlẹ́nu gidi gan fún wa ní pé kí ni kábíyèsí fẹ́ fi àwọn oníṣẹ́ ibi tó fi mú wọn tira? Kí ni nǹkan tó fẹ́ gain? Kí ni nǹkan tí kábíyèsí fẹ́ gain lára wọn? Ṣé láti bá kábíyèsí jẹ́ ni? Àbí láti máa pète pèrò? Ọ̀tọ̀ la gbọ́ pé wọ́n fẹ́ fún kábíyèsí ní èèwọ̀ jẹ. Ọ̀tọ̀ la tún gbọ́ pé aṣọ tí kábíyèsí wọ̀, wọ́n rí lọ́wọ́ olórí kan tó sọ wípé òun fẹ́ fi nǹkan kan sí i. Anytime tí kábíyèsí bá wọ aṣọ yẹn pé kí kábíyèsí, wọ́n ní ẹ kí ìjọ́ tó bá wọ aṣọ yẹn, káṣọ yẹn, ìjọ́ tó bá wọ̀ pé kó jẹ́ pé olórí, kí ló ń jẹ́? Olórí Rónkẹ́. Torí nígbà tá a gbọ́ pé àṣírí yẹn tú sí kábíyèsí lọ, pé olórí Rónkẹ́ ni kábíyèsí máa máa lépa, ló máa máa wùn, ló máa máa wùn. Kò ní wùn ẹlòmíì ò ní wùn. Tó bá ti rí ẹlòmíì kó hate wọn. Àfi kó jẹ́ pé òun olórí Rónkẹ́ nìkan ni kábíyèsí máa máa rí, tó dẹ̀ máa máa wùn. Lẹ́yìn yẹn kò sẹ́lòmíì. Ìyẹn that is that. Ìyẹn tí ẹ̀kọ́ ni mo ti ẹ̀ bá wá. A kàn yà síbẹ̀ ni. So wọ́n ní kò sí bí ọ̀rọ̀ náà ṣe lè jẹ́ ti èèyàn tó lè má mọ bó ṣe fẹ́ sọ ọ́. So wọ́n wá ní àwọn olórí, many bá ṣe àwọn olórí bó ṣe wà láàfin yẹn, kì í ṣe ìfẹ́ náà fi wá fẹ́ kábíyèsí. Wọ́n wá du ti àpò ara wọn. Eléyìí ní èmi mo léléyìí, eléyìí lóun mo léléyìí. Ogún ológun tẹ́ ẹ mọ̀ ìgbà tí ẹni ẹlẹ́ni ṣiṣẹ́ síbẹ̀. Àwọn tí wọ́n ní ẹni tó rí nǹkan he, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Nígbà tí gbogbo yín tẹ̀ ṣe gàlìgàlì lórí ogún ológun. Ẹ̀yin tẹ bá ẹfọ̀n lábàtà, tẹ dẹ̀ yọ̀bẹ tì, ṣé ẹ̀yin lẹ ṣiṣẹ́ yẹn síbẹ̀ ni? Ẹ̀yin lẹ ní ogún ológun. Ogún Naomi kúkú ni. Ogún Tadéníkàwò kúkú ni. Kí ni ti yín? Tẹ fi ilé àtọ̀nà yín sílẹ̀, tẹ wá ń bá Queen Naomi àti Tadéníkàwò ń du ogún wọn. Táwọn ẹni ẹlẹ́ni dúró jẹ́jẹ́ tí wọn. Tẹ wá fi kàríkàsọ̀, ẹ fi gbọn ẹni ẹlẹ́ni dànù. Kẹ wá lè jókòó. Báwo lẹ ṣe fẹ́ gain? Kàkà kẹ gain ṣe lẹ̀ ń ṣìṣe ni. Àwọn oníṣẹ́ ibi wọ́n máa ṣiṣẹ́ ni. Torí ẹrù yín kọ́ ni ẹ jẹ́ kẹ́lẹ́rù kó máa gbé ẹrù ẹ̀. Ẹ fẹ́ lọ máa tú ẹrù ẹlẹ́rù. Kí ni ti yín? Kí ni ti yín? Ṣé kó Naomi ọmọ kékeré tó jíǹjí ayé ẹ̀, tó jẹ́ pé kábíyèsí ni ẹni tó kọ́kọ́ rí ní ìgbésí ayé ẹ̀ láti ṣe gbogbo nǹkan tó tọ́ àti tó yẹ. Ẹ̀yin ti fi ọjọ́ àárọ̀ yín, ẹ ti lọ fi ṣe tàràkà. Ah, ibi tọ́lọ́run ti mú yín nìyẹn. Ẹ fi ọjọ́ àárọ̀ yín, ẹ fi tàràkà, ẹ fi tàfàlà. Ọmọ ọlọ́mọ tó wà jẹ́jẹ́ ǹjẹ́ tí ẹ, tó rọra maintain ọkọ ẹ̀, tó rọra maintain matrimonial home ẹ̀. Òun lẹ sọ wípé ẹ gbójú gbóyà. Ọlọ́run ò lè fún yín ṣe o. Ẹ̀yin èèyàn mi. Elizabeth ní òun máa tú àṣírí, ó dẹ̀ ti tú. Ó dẹ̀ ti sọ fún kábíyèsí. Ẹ̀ṣẹ̀ ò sí lọ́rùn Elizabeth mọ́ o. Elizabeth tí ó ti yán kànkàn. Àwọn alálẹ̀ bá rí Elizabeth, wọ́n máa mọ́jú ni. Torí kò sí nǹkan tó ọmọ ọlọ́mọ ṣe, ó ti yán kànkàn. Kò robi fún kábíyèsí. Torí ẹ ló ṣe tètè ké gbàjarè pé òun máa sọ nǹkan tójú òun rí láàfin. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa.
Ẹ ṣé gan-an ni o. Ààbò Ọlọ́run á dájú lórí yín o. Àánú Ọlọ́run, oore ọ̀fẹ́, ajẹ́njẹ́ tó Ọlọ́run máa bá gbogbo wa gbé o. Láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share o, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Jésù Kristi Olúwa wa. Amen.